Ẹ ò bá dán ò bá ṣẹlẹ̀ sọmọ ẹ̀dá kan, àwọn ọ̀rẹ́ wọn sọ pàjẹ́ ní òdì, àwọn ọ̀tá ẹ̀ wọn lọ́lọ́hún ló mú àtàjẹ́ ní òdì, àtọ̀lọ́hún àmú má fi kàn mí nílé ayé mi, àkó má fi kẹ̀yìn olólùfẹ́ mi.
Omiyinka Bàbá Ìjẹ̀ṣà, okú oríire, abọ́ ọyọ̀, abọ́ dúpẹ́. Gbogbo ń tó bá ṣe ni láyé, ọgbọ́n lolúwa fi kọ́ ni. Ọ̀rọ̀ ọgbọ́n nìkan sì kọ́, ìṣẹ̀dá ẹni a máa fi ní pamọ́ nígbà míì. Omiyinka Bàbá Ìjẹ̀ṣà, ajá tó relé ẹkùn tó bọ̀, ó yẹ ká kí ikú ewu, torí pé ilé ẹkùn gángan ilé àdánwò ló jẹ́. Ajá tó bá wá relé ẹkùn tó sì yege, akíkanjú ajá ni lójú ọdẹ. Gbogbo ìrìn àjò ẹ̀dá lórílẹ̀ èèpẹ̀ ló ti wà nínú kádàrá ẹ̀.
Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Ìṣẹ̀lẹ̀ ńlá ló ṣẹlẹ̀ sómíyínká Bàbá Ìjẹ̀ṣà tí jọ́ Lárẹ̀wájú. Tokotilé ló ti wòran ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí wọ́n ti kọ́gbọ́n. Kó wá ti kọ́gbọ́n níbi yíyẹra fún páńpẹ́ abo. Ọgbọ́n àtẹ̀kọ́ tó múnádóko ló ń bẹ nínú ìrìn àjò Bàbá Ìjẹ̀ṣà. Ọlárẹ̀wájú Omiyinka Bàbá Ìjẹ̀ṣà, kì í ṣe pólúwa ṣàdédé tì ọ́ sí páńpẹ́ abo. Ó yá dání wáyé tó fi pé kírìn àjò náà ó wáyé. Ohun tó so Omiyinka, ohun tó nítumọ̀ tó lápẹẹrẹ ni. Àárín ọdún tó fi wà lọ́gbà ẹ̀wọ̀n, ó dá mi lójú Olúwa ti fira rẹ̀ hàn Bàbá Ìjẹ̀ṣà. Lójú àṣebí, àwọn ṣe báwọn ti sọ ní ògòdè nílẹ̀. Kọ̀ wá yé wọn pé Olódùmarè ní ń dọ́lá. Ohun tó pamọ́ tásẹ̀dá òfin ẹnìkan sọ wá lè yé wọn ni. Àwọn ọmọ pẹ́ni tó ń lora rẹ̀ fún sábàbí ìṣẹ̀lẹ̀ tó burú wọn lẹ́jọ́ jẹ́ níwájú wáìdù lókè. Ìfẹ́ táráyé ń fẹ́ Bàbá Ìjẹ̀ṣà tó ń ti bó ṣe wà lọ́gbà ẹ̀wọ̀n níṣẹ́ ló ń peléke. Àsìkò ọ̀hún lọ́wọ́ ayé mi pé náà ògo tólúwa bá dàkan kì í kú. Gbogbo ẹni ó wá jẹ́ sábàbí ìṣẹ̀lẹ̀ ń sáráyé ń pariwo wọn. Bàbá Ìjẹ̀ṣà gbòmìnira, ẹ wò dùnú tó ṣe gbalégbajù lórílẹ̀‐èdè. Ìgbà míì bólúwa bá ń ṣeré, ọmọ èèyàn nínà kà lọ́ba òkè ń dá. Tọ́jẹ́ bólúwa lọ́mọ tó gbà lérò lásìkò tí bá ń fàdánwò kọ́mọ ènìyàn lọ́wọ́lọ́wọ́. Tó bá wá pẹ́ kánrin kéṣe, orin ọpẹ́ lọ́mọ ẹ̀dá ó sì fi bọnu. Àyànmọ́ ohun kádàrá Bàbá Ìjẹ̀ṣà ti wà lákọsílẹ̀ kó tó wáyé. Tó bá ń ṣẹlẹ̀ lọ́wọ́ ló máa ń sọmọ aráyé ní kàyéfì. Ẹni Olúwa bá ti kọrin mọ́ láyé, dandan ni kó soríire. Ẹni Èdùmàrè bá ti kọ àìní mọ́, bó fogún ọdún ṣiṣẹ́ kò ní lówó. Ṣùgbọ́n ẹni ó bá lọ jẹ́ sábàbí ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan lọ́lẹ́jọ́ jẹ́ níwájú Olúwa. Ẹnikẹ́ni tó bá lọ jẹ́ sábàbí oríire ọ̀hún, ọlẹ́sàn retí ó gbà níwájú ọba wáìdù lókè. Àkọ́kọ́ ni pé a ti yé Omiyinka Bàbá Ìjẹ̀ṣà pàgbẹ́kẹ̀lé ènìyàn pàbó ní jásí. Gbogbo ẹni tó bá jáyò ẹni níjọ́ ogun bá dé la mọ́ mọ́rú wọn. Ọ̀rẹ́ tó rí bí ọ̀tá, ọ̀tá tó rí bí ọ̀rẹ́, gbogbo wọn ló ti farahàn fún Bàbá Ìjẹ̀ṣà. Omiyinka Bàbá Ìjẹ̀ṣà, ṣọ́ra fábo, ṣọ́ra fóbìnrin atẹ̀yìntọ̀ àti gbogbo èèyàn tí ń gbọ́ mi lásìkò yìí lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹni ó bá ti bóbìnrin dòwò pọ̀, ó ti jókòó sórí àga ìyanu kíkó wọ́ ṣọ́ra fábo. Obìnrin òbírí táyé ń pè lóbìnrin, àwọn gangan lápọ̀jù ẹrù fímọ́ digbidigbi fímọ́ lògbòlògbò. Obìnrin burú, má ṣe kọkànlé wọn. Obìnrin bímọ fún ni kò ní ọmọ pa ni. Lẹ́yìn Ọlọ́run, mo bẹ̀rù ẹni tó róbìnrin tó ná òtún bẹ̀rù. Omiyinka Bàbá Ìjẹ̀ṣà, gbogbo ẹni orí tó yọjú sí ọ lásìkò ìṣòro, ẹ̀san rẹ̀ ni ó san fúnrú wọn. Gbogbo ẹni ó fọkàn sí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó kọ̀ tí ọ̀wá mọ́ fi ṣèbínú. Ara t'Olúwa fẹ́ kọ́ ọ mọ̀ nínú ìrìn àjò nù, má ṣe bínú sírú wọn. Omiyinka Bàbá Ìjẹ̀ṣà, ṣàforíjìn fẹ́nikẹ́ni tó o bá rí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ọ̀dàlẹ̀. Ẹ̀yin òṣèré orí ìtàgé, ẹ lé nírún, ẹ lé nígba, ṣùgbọ́n púpọ̀ la pè, ìwọ̀n bí èèyàn péréte lọ́jẹ́ pè tí wọ́n wá. Gbogbo ẹni tó wá lásìkò yẹn, Omiyinka, Olúwa ló fi sẹ́rán wọn sí ọ.
Rí kó o ṣe bẹ́ẹ̀ ni tí ò rí, gbọ́ kó o ṣe bẹ́ẹ̀ ni tí ò gbọ́, kó o wá mójú kò ń bẹ́ẹ̀. Bàbá Ìjẹ̀ṣà, ó kú àbọ̀ o, ó kú oríire. Mo kí ọ, Yọ̀mí Fábíyì, ọkùnrin takuntakun, ẹ kú ogun àjàyè. Ogun tó ti ṣẹ́ ò ní gbérí mọ́. Ó kú àdúró ti bàbá Ìjẹ̀ṣà nítọ̀sán tòru lọ́jọ́ gbogbo. Adániwáyé ọba òkè àti ìwọ náà lẹ́yìn. Yọ̀mí Fábíyì, ìwọ gangan làbámọ̀ pé lójúlówó ọ̀rẹ́ ìmùlẹ̀. Àwọn ajíyẹ̀yàn òṣèré wọ́n kàn fojú lásán f'Omíyínká ṣe ni. Ìṣòro dé, Omíyínká mẹ́ni tiẹ̀ tó jẹ́ tòótọ́. Ojú láyé ń jẹ, ìwọ ló sojú sẹ́yìn tómíyínká bàbá Ìjẹ̀ṣà fi mórí bọ́ nínú ogun. Yọ̀mí Fábíyì, ó ti fàpẹrẹ rere lélẹ̀ ọjọ́ yẹn lójú, ó so ribiribi tọ́mọ aráyé ò lérò. Bàmí ológun dúdú, ẹ kú àdúró tì o. Mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́. Ẹ bá ń kí Ayọ̀ Olúyẹmí kò náà ó gbọ́. Kọ́lá Olóòtú, ọmọ àdàbánijà òkè tírí mọ́ wò ó. A tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà káàkiri jáléjáko, gbogbo aládùúrà àkọ́kọ́, aládùúrà gbangba, gbogbo yín la kí, ẹ kú àròtì. Bàbá Ìjẹ̀ṣà ó ti kẹ́kọ̀ọ́, ó ti rí ìrírí o, ó sì ti mọlúwa. Kí iṣẹ́ rere rẹ̀ ó túbọ̀ tẹ̀síwájú. Ológo ni ọ́, ó sì lògo rẹ títí ayé kánrin kéṣe ni. Dákun má gbàgbé àwọn ìmọ̀ràn tí mo ti gbà ọ́ síwájú, má foró yáró, fohùn gbogbo sọ́wọ́ wáìdù lókè. Gbogbo ẹ̀yin bloggers, ẹ má forúkọ bàbá Ìjẹ̀ṣà gbowó o. Bí bàbá Ìjẹ̀ṣà bá ní ìdìrànlọ́wọ́, fúnra rẹ̀ ló máa báwọn èèyàn sọ̀rọ̀. Ẹnikẹ́ni tí bá ń lo orúkọ rẹ̀ láti fi kówó jọ yọkàn yọnu ńlá níwájú Olúwa. Gbogbo ẹni tí bá ń gbìmọ̀ jìbìtì lórúkọ Omíyínká, tilétilé rẹ̀ ní ọkàn jẹ̀gbọ̀n. Ọlálékan ní kò yí lèmi jẹ́ o. Èmi lẹ̀sọ́ àkòyí ọmọ ẹrù ọfà. Yẹn bí ńlọ́lú, ọmọ kú lódò, ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè wọn apàgbọ̀n ọmọ ilé tó kó a sì wólẹ̀. Èmi tí mo délé arábàmbí ọkọ ya, mo dìjì, mo jà lójúde Ṣàngó, mo da fẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso. Mo pẹ́ nínú igbó, mo dewé oko, mo pẹ́ lójú ogun títí mo dè fín ìbọn, mo sì ra nǹkan ara mọ́ra bọ́ lọ́jọ́ Èjìgbò mẹ́kùn.